Ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá.
A dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. A dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá.
A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. A dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọpẹ́ yẹ.
Áńgẹ́lì lọ́run wá yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run wá yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ orí bàbá.
Áńgẹ́lì lọ́run wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ mo rí bàbá.
Gbàdúrà níwájú lọ, olùgbèjò ojoojúmọ́. Gbàdúrà níwájú lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ lójoojúmọ́. Mo gbàdúrà bí mo ṣe lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun tó ṣẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga. Òun tó yí ayé mi padà, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun tó ṣùgbọ́n mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Òun ló yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun tó ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi Gbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ ọlọ́fin láyé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ ẹlọ́fin láyé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Ní o. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Jehovah,
You are the Most High.
Jehovah,
You are the Most High God.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ wo títí òun ríra o. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lóore tí mo ń kọ́. Ilé ayé ẹ ò jẹ́ kó mi, nínú orí tí mo lè múra o. Òun rẹ̀ ojú bàbá, Ọlọ́run mi.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Ilé ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yìn ọ́ bàbá, Ọlọ́run mi.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Olúwa Ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o.
Jésù Olúwa wa o, Olùgbàlà aráyé, ológo dídán o, ológo dídán o.
Jésù yìí o. Ológo jùlọ.
Pátápátá. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé.
Bàbá gbọpẹ́ mi wá ó wà láyé. Bàbá gbọpẹ́ mi wá ó wà láyé o. Òkú mi kò lè yọ̀ o. Òkú mi kò lè yọ̀ o, bàbá.
Bàbá gbọpẹ́ mi bá mo wà láyé. Bàbá gbọpẹ́ mi bá mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are bigger than what people say, Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say, Jehovah, you are bigger than what people say. You are awesome, you are marvelous, you are bigger than what people say. You are wonderful, you are holy, Lord. You are bigger than what people say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what people say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what people say. You are wonderful. You are glorious. You are bigger than what people say. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ fọwọ́ agbára rẹ, èyí tó fún mi rí àwọn ìrìn àjò mi ní ayọ̀ àtàlàfíà láti lè rí ọjọ́ 15, èyí tí ń ṣe ọjọ́ ìyẹn ọjọ́ kan. Mo dúpẹ́ fún gbogbo àwọn oore tó ṣe fún mi láti ìbẹ̀rẹ̀ oṣù títí débi tí mo dé yìí. Mo dúpẹ́ fún gbogbo ìlàkọjá mi ìjẹ́ pé wọ́n dá mi láre. Mo sì dúpẹ́ fún àwọn ìkólọ ayé mi tí wọ́n dá padà fún mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Ohun tí mo ní sọ náà ni wípé o ṣé fún gbogbo oore rẹ nínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi àti ọjọ́ kìíní tó fi jẹ́ ọjọ́ òní tí ń ṣe ọjọ́ kẹẹ̀ẹ́dógún, ìyẹn ọjọ́ kan nínú oṣù olú láàrin oṣù. Olúwa, ọmọ ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ogun tí wọ́n ṣe lọ ayé mi, àní fún gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ẹni kàwé ègún àti ìpèjìrì tí wọ́n lọ́n túká lórí ayé mi, tí wọ́n lọ́n jẹ́, tí wọ́n jẹ́ agbára tó fi àjùlọ rẹ hàn. Bàbá, fún gbogbo tí ń ṣe ìkólọ ayé mi tí wọ́n lọ́n dá padà fún mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fún gbogbo ọ̀nà mi tí wọ́n ṣe ní rere, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ètò pé àní o tún fàyè gbà mí láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ, láti lè fọ pé yàtọ̀ fún rẹ, láti lè mọ ìyọ̀ nípa, láti lè mọ sọ nípa tí obìnrin ní òrèdóòrè, àyè láti mọ fi wà láàyè rẹ, láti jẹ́ kó jí mọ̀ fún gbogbo ayé pé ìwọ, àní ìwọ nìkan lọ́lọ́run, ẹni tó yẹ láti mọ gbéga. Lẹ́yìn rẹ kò sọ̀rọ̀ nǹkan kan mọ́. Mo sọ wípé o ṣé o. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Olúwa fàtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, àní fún ìgbéniga, ìgbéniró ní ojoojúmọ́, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, lóore lóòrè. Olúwa, o ṣé. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ò mọ iyọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga. O ṣé, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti tún ti rí ọjọ́ ti tòní, èyí tí mo sì mọ̀ pé ayọ̀ ńlá ló jẹ́ fún ẹ̀yin náà láti rí ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 15, ìyẹn ọjọ́ kan láàrin oṣù. So a sì ń wà nínú ìyìn síbẹ̀, a sì tún yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ìṣe wa. So ẹ múra láti jó, ẹ múra láti lu ọwọ́ yín láti fi yin Ọlọ́run lógo dáadáa. Èyí tí mo sọ ni pé ẹ jẹ́ kí àtẹ́wọ́ yín kó máa ró dáadáa nígbà tí a bá wọnú orin láti yin Ọlọ́run lógo lọ. Nítorí pé nínú ìyìn ni Ọlọ́run gbé. Ìyìn wa lọ́lọ́run nídìí. Nígbà tí Ọlọ́run dá wa sínú ayé, ó dá wa sínú ayé fún òun, fún ìdí kan pàtàkì, òun náà láti mọ ìyìn. Kì í wá sí láti mọ ìyìn nìkan, láti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn tó tún dá yàtọ̀ sí àwa ènìyàn tó dá ní àwòrán rẹ̀, kí wọ́n tó lè mọ ìyìn. So agbára àti lè mọ ìyìn yẹn, Ọlọ́run yóò túbọ̀ mọ gbé wọ̀ wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Bá sì tún ṣe yìn yẹn náà, ìyanu ọ̀tun rere yóò máa ṣẹlẹ̀ nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. So ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìṣẹ́jú mélòó kan kó tó pé a ó wọnú ìyìn àti ọpẹ́ lọ. Exodus orí 15, ẹsẹ̀ 11 péré, ibẹ̀ láti gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀ wò kó tó pé a wọnú ìyìn lọ. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Exodus 15:11. Ta ni ó dàbí ìwọ?
Ta ni ó dàbí ìwọ?
Olúwa, nínú àwọn alágbára?
Olúwa, Nínú àwọn alágbára.
Ta ni ó dàbí ìwọ?
Ta ni ó dàbí ìwọ?
Ológo ní mímọ́, Ẹlẹ́rù ní ìyìn,
Ológo ní mímọ́. Ẹlẹ́rù ní ìyìn.
Tí ń ṣe ohun ìyanu. Amen.
Amen.
Ẹ gbọ́, ta ni ó dàbí ìwọ, Olúwa, nínú àwọn alágbára? Ẹ sọ fún mi, ta ni ó dàbí Ọlọ́run nínú àwọn alágbára láyé yìí àti ní ọ̀run? Kò sí kí ni o, kò sí. Òun nìkan ni Ọlọ́run, òun nìkan lálágbára. Ìdí tó jẹ́ wípé kí ni ó yẹ láti mọ ìyìn, ó yẹ láti mọ gbéga. Ìdí tó jẹ́ wípé ìmọ̀ wù mí kó jẹ́ pé gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo ọjọ́ ayé mi, gbogbo ìṣẹ́jú, kí n máa fi ṣe kí ni o, kí n máa fi yìn. Kò sí ni bí mo ṣe lè jí tó láàrin òru, kódà kó ṣe sẹ́kọ̀tì kan ni mo jí nítorí fi sùn padà. Ohun tí.
Tí màá ṣe náà ni pé màá máa yin Ọlọ́run yẹn. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe pé kí n sá ti mọ yìn lọ, nítorí pé òun nìkan lálágbára, òun nìkan ní Ọlọ́run, òun nìkan la tóbi jù. Kò sí alágbára kankan bí rẹ̀, kò sí alágbára kankan tí a lè fi ṣàkàwé rẹ̀, bó ti wù kí ó kéré mọ́ tó, kò sí. Èyí jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni gbogbo ní tí ń pèrè rẹ̀ ní alágbára, òtù báńtẹ̀ àbí òtù fáńtẹ̀ ni wọ́n ń pè wọ́n ní ìmọ̀ ìwé ni wọ́n ìmọ̀ bó ni wọ́n ti wọ́n pè wọ́n lédè Yorùbá. Wọn kì í ṣe alágbára, wọ́n kàn pèrè àwọn alágbára ni. Àgọ́ náà nílé mi láre. Amen.
Amen.
Ẹni tó ní owó, tó ní ọlá, tó ní ọrọ̀, kì í ṣalágbára. Ẹni tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ ńlá tó yẹ pé kí ni gbogbo tó bá sọ lábẹ́gẹ́, ẹnikẹ́ni ò lè yí ohun rẹ̀ padà, kì í ṣalágbára. Ẹni tó jẹ́ sọ́jà tó yẹ pé òun ní jagunjagun tó lágbára jùlọ, tó jẹ́ wípé kí ni kò síbi tí wọ́n ti gbé gbórúkọ rẹ̀ tí àwọn èèyàn ní mọ̀ gbọ̀n gbìngbìngbìn, kí wọ́n mọ̀ tọ́ ara, kí wọ́n mọ̀ sọ ara, nítorí pé níbi tó bá wà á, ta ni ó dùn níbẹ̀? Kì í ṣalágbára. Orílẹ̀-èdè tí gbogbo yẹn máa ń pariwo pé ó orílẹ̀-èdè yìí ló lágbára jùlọ, èèmọ̀ orílẹ̀-èdè tó pé àwọn kan sọ pé Amẹ́ríkà, àwọn kan ní China, àwọn kan ní Russia, gbogbo wọn báńbáń, gbogbo wọn yìí wọn kì í ṣalágbára. Àwọn kan náà tún sọ wípé àwọn kíní bẹ́ẹ̀ tí ń pè àwọn voodoo àbí kíni wọ́n ní ó kọ́ báyìí tí wọ́n máa ń pè wọ́n, àwọn gbogbo wọn yìí wọn kì í ṣalágbára. Ọlọ́run nìkan ní kíni o, alágbára. Ìbáṣepọ̀ àwọn wọ̀nyí bá jẹ́ alágbára ni, wọn ò bá ti sọ gbogbo ayé di titi wọn. Ìbáṣepọ̀ àwọn yìí jẹ́ alágbára ni, wọn ò bá ti jẹ́ aláṣẹ lórí gbogbo ènìyàn àti gbogbo tọ́lọ́run dá. Ìbáṣepọ̀ àwọn yìí jẹ́ alágbára ni, mo fẹ́ sọ fún yín wípé kí ni èmi àti ẹ̀yin, atẹ́gùn tá a mí símú tá a mí sóde, àbámọ́ sanwó rẹ̀. Ṣùgbọ́n tó pé wọn kì í ṣe alágbára, èyí tí tó jẹ́ wípé kí ni wọn ò lè dí Ọlọ́run lọ́wọ́ láti ṣe àwọn nǹkan tí ó ṣe. Bẹ́ẹ̀ ni èmi àtẹ̀yin, atẹ́gùn tá a mí símú tá a mí sóde, àfi ń lò lọ́fẹ̀ẹ́ lófo. Àwọn yìí wọn kì í ṣe alágbára. Ìbá sí pé wọ́n jẹ́ alágbára ni, wọn ò bá ti lọ sí Ọlọ́run nídìí kúrò ní ìjọba rẹ̀, tí wọ́n sì gbàyè Ọlọ́run. Ẹ wo àwọn kẹ́tẹ́ ti dìde tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa dá ènìyàn, ṣùgbọ́n wọn ò lè rí dá nítorí pé wọn kì í ṣe alágbára. Ọlọ́run nìkan ni alágbára. Wọ́n ṣe àwọn orin, wọ́n sì kó àwọn nǹkan sínú rẹ̀ tóun náà ti ń ṣe bí ènìyàn, tí báyọ̀ sọ̀rọ̀ bí ènìyàn, ìyẹn róbò. Tẹ́ bá wo àwọn fóònù tá à ń lò nísìn, ara wọn tí wọ́n ń lò ní tí wọ́n ṣe bí ènìyàn. Ẹ rí i pé fóònù tá à ń lò, tá a bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bí ènìyàn lòun náà bá wa ṣiṣẹ́. Dèpé yọmọ béèrè pé ìkan báyìí gbọ́dọ̀ ṣe ìkan báyìí, tó bá ti ṣe, òun ló ní dán lóhùn. So wọ́n ti ṣe àwọn kan wọ̀nyí tí wọ́n bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n síbẹ̀ bẹ́ẹ̀ wọn kì í ṣe kiri o, wọn kì í ṣe alágbára. Nítorí pé àwọn kan yìí tí wọ́n ṣe yìí, tí ó jẹ́ pé àwọn náà ń sọ̀rọ̀ bí ènìyàn láti mọ sọ fún èèyàn kan bí wọ́n ṣe bírú kọ̀ǹpútà lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ọmọ bá ṣe tí kíní ẹ̀ ti máa ṣe kan tí ọba tẹ wa lọ́rùn tá a sì bá tó ń gbé aṣọ yìí, a lè mú ká ṣe kíni, ká kan, ká jùnú, ká sì tún lọ rà mí, àbí ká gbó tí bẹnu rẹ̀, ká da gbogbo ọpọlọ rẹ̀, ká tó wá tó ní tòtí sí wa gangan. Ètò túmọ̀ sí pé àwọn èèyàn wọn kì í ṣe kíni o, wọn kì í ṣe alágbára. Ọlọ́run nìkan lálágbára. Ìdí tó jẹ́ pé Ọlọ́run nìkan ṣoṣo la gbọ́dọ̀ mọ yìn, la gbọ́dọ̀ mọ ìgbéga. So Ọlọ́run yìí, ẹ wáyé tá a bá fẹ́ mọ yìn, tá a bá fẹ́ mọ ìgbéga, pẹ̀lú ayọ̀ àti dídùn lèèyàn fi ń yìn, lèèyàn fi ń gbéga. Tá a bá fẹ́ mọ yìn Ọlọ́run yìí, a gbọ́dọ̀ mọ yìn láì wo títí ìlàkọjá àti ìdojúkọ wa, nítorí wípé kí ni ìrònú lórí ìlàkọjá àti ìdojúkọ wa, òun ò lè sọ wípé kí ni ká borí ìṣòro àti ìlàkọjá wa. No. Ìjọ tó lè máa ṣe ní pé kó tó máa rì wá mọ́lẹ̀ ju ti bá a ṣe rì mọ́lẹ̀ lọ, kó tún máa fún Sátánì, àwọn ọ̀tá, àwọn ogun, àwọn ègún láàyè láti mọ lágbára lórí wájú tàti wá lọ ni. Ìdí mọ̀ fi wọ́n sọ wípé kí ni gbogbo ìlàkọjá yòówù kó lè mọ ìlàkọjá, ohunkóhun yòówù tó lè mọ jẹ́ ìṣòro rẹ, gbàgbé rẹ̀, yín mú sí wọn, sọ fún wọn pé ṣíọ yẹ̀yẹ́ òtún bá ń tẹ́, kọ́ wa mọ̀ fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo, nítorí pé kí ni Ọlọ́run lálágbára. Ó rí wípé ìṣòro ayé rẹ yẹn òní mọ́gbà tí yóò ṣe kí ni tí yóò sá lọ, yóò sá lọ tẹfẹtẹfẹ lẹ́yìn pé gan ibi ayé tí ọ̀sà yẹn, eré àsádojúbọ, eré àsátàkìtì, tí aṣọ rẹ̀ yà mọ́ lọ́rùn, tí bàtà rẹ̀ yà mọ́ lẹ́sẹ̀, tí gbogbo ẹ̀ tí ó bọ̀ sí òhò, ibi tí ẹ pé eré yẹn yóò ti pọ̀ dé. So gbà yìí pé Ọlọ́run lágbára. So Ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí pé lẹ́yìn rẹ̀ kò sí alágbára kankan mọ́. Ẹ tún gbọ́, ó ní ta ni ó dàbí ìwọ, ológo ní mímọ́? Ẹ gbọ́, ta ni ó dàbí ìwọ, ológo ní kíni o? Mímọ́. Níbo la ti lè rí? Kò sí. Ìtọ́ túmọ̀ sí pé gbogbo àwọn tí wọ́n pẹ̀lú alágbára wọn, wọ́n yìí ṣe mímọ́. Níwọ̀n bá tí wọ́n bá ti ṣe mímọ́, ó tọ́ pé wọ́n yìí ṣe ìmọ́lẹ̀. Níwọ̀n bá tí wọ́n bá ti ṣe ìmọ́lẹ̀, ẹ pé òkùnkùn ni wọ́n. Níwọ̀n bá tí wọ́n ti jó òkùnkùn, ó túmọ̀ pé wọn kì í ṣe alágbára. Nítorí pé gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, inú òkùnkùn ni wọ́n ti ń ṣe. Wọn ò bí wọn dá tí wọ́n sì ní gbangba. Àwọn yóò sùn lù wọn, wọ́n lù wọn ni. Amen. Olè ọlọ́ṣà ni wọ́n. Nítorí pé olè àti ọlọ́ṣà ni wọ́n ṣe nǹkan nínú òkùnkùn. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ kì í ṣe nǹkan tiẹ̀ nínú òkùnkùn. Amen. So wọn kì í ṣe mímọ́. So ẹ̀jẹ̀ bá sì jẹ́ mímọ́ ní gbọ́ mi, kò ní àṣẹ àti agbára lórí ìwọ tó jẹ́ ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ ti Ọlọ́run tó fi gbẹ́kẹ̀lé sínú rẹ̀, o ní àṣẹ àti agbára lórí rẹ̀. Ìdí ni wípé kí ni gbogbo ẹni tí ò ti jẹ́ mímọ́, tí ò gbé ìgbà ayé mímọ́, tó jẹ́ pé iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ibi ní ṣe, ó ti kúrò ní ènìyàn tí Ọlọ́run dá àwòrán ara rẹ̀, ṣùgbọ́n ó ti di ọ̀kan lára àwọn ohun tí Ọlọ́run dá tó ní kí ènìyàn mọ̀ ìjọba lé lórí. Èyí tí ò yá àwọn ènìyàn nìyẹn. Ẹni tí ó bá ti kúrò ní oníwà rere, oníwà mímọ́, olótìtọ́ àti olódodo, tó yẹ pé iṣẹ́ ibi ní ṣe, kì í ṣènìyàn mọ́, ó ti di ọ̀kan lára àwọn nǹkan tí Ọlọ́run dá tó ní kéèyàn mọ̀ ìjọba lórí, kó sì mọ̀ ṣe wọ́n bó ṣe wù wọ́n. So ìtọ́ túmọ̀ sí wípé bọ́ bá ṣe wù ọ́, àrà tó bá wù ọ́ ló lè fi wọ́n dá, nítorí pé kíni wọn kì í ṣènìyàn mọ́. Àyàfi jọ́ tí wọ́n bá yí padà láti mọ gbé ìgbé ayé mímọ́. So fún ìdí eléyìí, Ọlọ́run nìkan ṣoṣo ni ẹni tí ó jẹ́ ológo mímọ́. So òun ló yẹ láti mọ yìn, nítorí pé mímọ́ ni orúkọ rẹ̀. Ẹlẹ́rù ní ìyìn, òun náà tún ni. Ẹgbọ́ tí wọ́n fi ẹgbọ́ báwọn kan sì mọ́ kí ni ọba tó ń fìyìn jagun, tó ń fìyìn ṣẹ́gun, ẹlẹ́rù níyìn. Ọ̀pọ̀ níyìn tó bẹ́ẹ̀ gidi bí wípé bọ́n bá yin Ọlọ́run yẹn, gbogbo tó bá fi ẹ bóyá ti pè ogun tó gbàdúrà, tó gbàwẹ̀ lé lórí, tó lo oṣù, tó lo ọdún mọ́dún lé lórí, tó gun yẹn ọ̀sẹ̀ wo, tó bá ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yẹn láti inú ọkàn rẹ wá, tí gbogbo tí ń bẹ nínú ayé rẹ, ogun yẹn ó pòórá pátápátá ni. Nítorí pé kí ni a kọ́ wípé òun ni Ọlọ́run ẹni tí ó ṣe kí ni, tí ó lẹ́rù níyìn. Mo bí yàrá yẹni náà dá tí ó dò níwájú Ọlọ́run lẹ́rù ni. Ọba fi yìn jà, ọba fi yìn ṣẹ́gun. Ìyìn lòun fi jà, ìyìn lòun fi ṣẹ́gun. Ẹ gbọ́ orin tí àwọn kọ ni, ó ní ọlá lẹ́wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa mọ́rìdí Olódùmarè. Ìyìn lòun gùn lẹ́sìn, ẹlẹ́rù níyìn. Tẹ́ ẹ bá sọ pé èèyàn apẹ nìkan ní àwọn ẹlẹ́sìn, àwọn jagunjagun ńlá, àwọn tó jẹ́ pé wọ́n jára gbadogun, wọ́n máa ń lo ẹṣin. Wọ́n ń pè wọ́n ní akọni, àwọn fasẹ́mọ́ ní guerrier. Èèyàn mọ̀ táwọn ìbò máa ń pè wọ́n. Àwọn tí wọ́n ń pè ní guerrier, àwọn akọni yẹn, àní wọ́n máa ń pè ní ẹlẹ́sìn, àwọn jagunjagun náà. Tí wọ́n bá gorí ẹṣin, tí wọ́n bá lọ sógun báyìí, wọ́n jagun bọ̀ wá, wọ́n ṣẹ́gun wálé ni. Àwọn ìdólógun tiwọn, ogun eborí wọn. So Ọlọ́run ẹlẹ́rù nìyí, ó pọ̀ ní ẹ̀rù ní ìyìn. Òun ló yẹ láti mọ ìyìn. Kò yẹ kí ìṣòro kan wà tí ọmọ pòrúurú ọkàn rẹ tó ọmọ dọ̀là mú. Fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo ní òní. Ọlọ́run fẹ́ gbọ́ ohun ìyìn rẹ. Ọlọ́run fẹ́ gbọ́ àtẹ̀wọ́ ìyìn rẹ. Ọlọ́run fẹ́ rí ijó ìyìn rẹ. Ọlọ́run fẹ́ rí pé oyin òun pẹ̀lú ní dídùn nínú ọjọ́ 15 òní, ní tí ń ṣe ìyìn ọjọ́ kan láàrin oṣù. Tó bá lè fi ayọ̀ àti dídùn àti ìgboyà àti aráyá yìn, mọ̀ wípé kí ni ẹ̀rí dájú ti wà fún ọ, nítorí wípé ó ti mú ọ wọnú yàrá ẹ̀rí rere lọ. Ìyẹn jẹ́ number one. Gbogbo tí ń ṣe ìkólọ rẹ, ẹ̀rí pé bí táti pé parí ìwé Rúùtù ní àná, láti pé kí ni ó dá gbogbo ìkólọ Rúùtù padà, ìrókòlò Náómì náà ó dá padà fún un. Bẹ́ẹ̀ náà ni Bóásì ó tún mú pọ̀ sí ní bùkún. Bẹ́ẹ̀ ni èmi àti ẹ̀yin, Ọlọ́run dá gbogbo ìkólọ padà, ìkólọ yìí àtúmọ̀ dá padà sí síwájú àti síwájú sí, débi wípé gbogbo ọrọ̀ àwọn kèfèrí ni ó ti sí kálukú níbikíbi yòówù kẹ́ni kọ̀ọ̀kan wà lè wà lágbàáyé.
Ṣùgbọ́n ohun tí a nídìí ni pé kí ni ká yin Ọlọ́run yẹn, nítorí pé òun ló ní ẹrù jùlọ. Níbi tá ti gbé dáadúró ká tó wọnú yìn, aago náà ní wàhálà, aago tí wọ́n sáré jù, tí ń ṣe ohun ìyanu. Ta ló lè ṣe ohun ìyanu? Kò sí, Ọlọ́run ni. Ẹ̀gbọ́n tí wọ́n ní, ìyanu lórúkọ rẹ̀, ìyanu lórúkọ rẹ̀, bàbá mi tó ṣeun tẹnìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀, òun náà ni. Ẹ̀gbọ́n táwọn kan tó kọ ni, ó ní oníṣẹ́ àrà, Ọlọ́run ìyanu, ìyanu lórúkọ rẹ̀. So ẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run lógo. Gbọ́ mi, fi ayọ̀ àti dídúdú yin Ọlọ́run lógo. Gbàgbé gbogbo tó jẹ́ ìlàkọjá rẹ̀. Mò ń sọ fún wa nígbà gbogbo, ẹ má rò pé bóyá mo ti yó lèmi fi sọ pé ayọ̀ mi fi ń kúnnú mi fi láti yin Ọlọ́run lógo ní gbogbo gbà. Ètí mo dojúkọ kì í ṣe kékeré. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ gan, ó ti ní àwọn kan tí mò ń fà láti bí ijọ́ mélòó kan wá ní nǹkan tí ò ṣe kíni tó sì lágbára. Jẹ́ pé ó ní nǹkan ṣe pẹ̀lú èmi ní ẹjọ́. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀ tó pé kíni Ọlọ́run yọba ìyanu ṣe kíni, ó wà láàyè, alágbára ni, kì í fi àwọn tirẹ̀ sílẹ̀. Kò sí àní-àní tàbí ṣùgbọ́n, màá lọ rè, màá sì bọ̀ rè, màá sì járe bọ̀, nítorí pé ẹ̀jẹ̀ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run ti fi dá mi láre pátápátá ní gbogbo ọ̀nà. So jẹ́ ká yin Ọlọ́run lógo. Mò ń sọ yìí fún akẹ́lẹ́ bá mọ̀ wípé ìṣòro wa, ìlàkọjá wa kò yẹ kó dí wa lọ́wọ́ láti ṣe kíni o, láti yin Ọlọ́run, láti gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run lógo. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹ̀yin bàbá lógo.
Bàbá Jésù kó bá mi gbéga.
Àtẹ̀wọ́ rẹ̀ dà.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ọba àwọn ọba ni.
Bàbá Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Ó bá mi gbéga o.
Kó bá mi gbéga.
Ó bá mi yìn lógo.
Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yìn Jèhófà o, hallelujah. Ẹni tó ń gbà wá nínú ewu gbà gbogbo. Òun ló kó wa yọ nínú ìṣòro gbogbo. Gbogbo ìmọ̀ bí ló sọ dasán lórí wa. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ
bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah. Ó bá mi gbéga o.
Olúwa o, hallelujah.
Hallelujah.
Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Ó bá mi gbéga o.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Ó bá mi yìn bàbá.
Olúwa o, hallelujah.
Hallelujah.
Jésù kó bá mi gbéga.
Ọwọ́ agbára rẹ̀ ló mọ́ fi gbà wá o. Gbogbo ìkọlọ́ ayé wa ló dá padà. Ó bá egun jẹ́ àti èpè ìran. Májẹ̀mú rẹ̀ ló fi gbé gbogbo májẹ̀mú mi. Ó fún wa ní ṣẹ́gun tó ga jù lọ. Ó fún wa ní gbàlà tí kò ṣe fowó rà. Ààbò rẹ̀ ló dájú lórí ayé wa. Táwa fìyàn tá fìyàn fàǹdà. Ẹ bá mi yìn
Olúwa o, hallelujah.
Hallelujah. Jésù ẹ bá mi gbéga o.
Ọba tó ṣe wá lógo.
Ẹni
Ó bá mi gbéga o. Ó bá mi gbéga. Hallelujah. Kò wo bí mo ti wùwà. Ijó rẹ̀, ọwọ́ rẹ̀, ijó rẹ̀, ọwọ́ rẹ̀. Kò wo bí mo ti ń ṣe. Kò tún wo bí mo ti ń sọ̀rọ̀. Ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo, kò mà wo rárá o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi, ó fẹ́ràn mi o. Mi ò mọ̀ o. Rárá, rárá o. Kò wo bí mo ti ń rò, kò wo tìrìn jákújákú mi, kò wo tagídí mi o, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́ nínú àánú rẹ̀ o. Kò mọ̀ wo rárá, rárá.
Bí mo ṣe sọ, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi o.
Ó fẹ́ mi, Ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o.
Ó fẹ́ mi o. Kò wo bí mo ti ń rìn, kò wo tàìgbọràn mi o, kò wo tagídí tí mo lò, ó ṣà ń tọ́jú mi nígbà gbogbo. Bí mo sì já láìmọ́, bí mo sì jẹ́lẹ́ṣẹ̀ tó, bí mo sì jó níwà búburú tó.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó fẹ́ mi sẹ́, ó fẹ́ mi púpọ̀, ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi o.
Ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o.
Èmi kò ní ṣàìṣọpẹ́, èmi kò ní ṣàìṣọpẹ́ fún oore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́, ọpẹ́ o.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Ọpẹ́ ńlá ńlá.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́ fóore fún bàbá ṣe. Èmi kò lè ṣàìṣọpẹ́ fún ààbò rẹ̀ láyé mi. Oore tí Jésù ṣe fún mi, ó pọ̀ kò lóǹkà rárá o.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú pẹ̀lú gbogbo agbára wọn.
Ti kú pẹ̀lú bó ti lówó tó, àánú mo rí gbà lọ́dọ̀ rẹ̀ tó fi ṣẹ́gun fún mi. Ó dúpẹ́ o. Mo yìn bàbá o. Ọ̀rẹ́ tó ṣe fún mi, èmi sọ bẹ́ẹ̀ lómìíràn tí lówó tó, àìsàn ló dá ìgúnlẹ̀. Bẹ́ẹ̀ lómìíràn tí lọ́lá tó, ikú mú lọ lọ́fẹ̀ẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ló mo rí gbà tèmi fi hàn fàdà títí lèmi ó mọ̀ yìí ọ́. Oore ńlá ló ṣe láyé mi. Oore ńlá ló ṣe fún mi ọ́. Èmi kò lè ṣàṣọpẹ́. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa, ọkàn mi.
Ọkàn mi yìn Olúwa.
Yìn Olúwa.
Ọwọ́ mi méjèèjì Olúwa ga.
Gbé Olúwa ga o.
Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa.
Ọkàn mi yìn Ọlọ́run lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa, ọkàn mi.
Ọkàn mi.
Ọkàn mi o. Yìn Olúwa o.
Méjèèjì Olúwa ga.
Yìn Olúwa ga o.
Lápapọ̀ ẹ̀yin Olúwa.
Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fábàrà kiri o. Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀.
Èmi ò mọ̀re ni o.
Bá lè dúpẹ́, àṣepé mi ò
Mi ò mọ̀re ni o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fábàrà lóko.
Wọ́n ti lọ.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Bí mi ò bá lè dúpẹ́, mo jẹ́ aláìmoore. Bí mi ò bá lè dúpẹ́, mo jẹ́ aláìmoore. Bí mi ò bá lè dúpẹ́, mo jẹ́ aláìnírònú. Bí mi ò bá lè yin bàbá, mo jẹ́ olè o. Bí mi ò bá lè dúpẹ́, mo jẹ́ òmùgọ̀ pátá. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáńbàrà kiri o. Bí mi ò bá lè dúpẹ́, mo jẹ́ òmùgọ̀ ọmọ. Ó ṣé bàbá o. Mi ò mọ̀re ni o. Mi ò mọ̀re. Wọ́n ti kú, wọ́n ti lọ o. Àṣepé mi ò. Bàbá àgbà arúgbó ọjọ́ o. Bàbá àgbà arúgbó ọjọ́ o. Bàbá àgbà tóbi jùlọ o. Bàbá àgbà tó pọ́n wá lé lójoojúmọ́. Bàbá àgbà tó fọ̀rọ̀ rẹ̀ bọ́ wá nígbà gbogbo. Bàbá àgbà tó fi wá mọ̀nà lójoojúmọ́. Bàbá àgbà tó dá wa láre lójoojúmọ́.
Bàbá àgbà tó sọ̀mọ́ tágùn fún láyé wa o. Bàbá àgbà tó bègún jẹ́ láyé àwa. Bàbá àgbà tó bá májẹ̀mú jẹ́ láyé wa o. Bàbá àgbà tó gbà wá lọ́wọ́ èpè ìran. Bàbá àgbà tó dá ìkólọ wa padà fún wa o. Bàbá àgbà olùdáláre wa o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ni
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ.
Aláṣepé wa o. Ọba tó ṣàṣepé láyé wa o. Ìwọ ni o, ìwọ ló
yẹ láti gba ògo.
Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Èmi Bàbá àtóbi jù.
Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ̀gá.
Òkú kò lè yìn ọ́, òkú kò lè gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga o.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ̀gá.
Èmi yóò máa yìn ọ́ bàbá, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́,
Ọlọ́run àtóbi jù.
Èmi yóò máa gbé ọ̀gá.
Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tó láàrẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o.
Ọba tó láàrẹ̀ mi
lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o.
Ọba tó láàrẹ̀ mi ríyáríyá.
Ríyáríyá.
Ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tó láàrẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o.
Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Tó mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o.
Ọba tó láàrẹ̀ mi ríyáríyá.
Ẹ bá mi
gb'Olúwa ga.
Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra o. Ìwọ nínú àánú rẹ ló ṣe wá lógo ńlá. Ògo ìyìn ọlá la mú wá fún ọ. Bàbá gbọpẹ́ wa o, ṣé ó ṣe o. Ìfẹ́ tó ga ni o. Bí wọ́n ṣe lówó tó, bí wọ́n ṣe nípò tó, tí gbogbo agbára wọn. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ó ṣé Jésù fún àánú rẹ láyé wa. Ó ṣé Jésù fún oore ọ̀fẹ́ rẹ, èyí tá a rí gbà lójoojúmọ́ nígbà gbogbo nínú ìrìnàjò ayé wa.
Ọpẹ́lọpẹ́ rẹ, ogun ayé bá ti gbé wa mì, ògo yìn ọlá la mú wá fún ọgbọ́pẹ́ wa o. Ó ṣé o. Bàbá wá gbọ́pẹ́ wa o. Ló ti kú o. Gbogbo agbára wọn o. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe o, kì máa ń ṣe agbára mi o, kì máa ń ṣe títóbi mi ló fi ṣe mí lógo tó tó mọ̀ yìí o, ló fi dá mi láre tó tó èyí o. Olúwa, iṣẹ́ mímọ̀ ṣe mí kọ́, agbára kí ni mo ní o? Àánú àtòrí ọ̀fẹ́ rẹ ni o. Kì máa ń ṣe ọgbọ́n tí mo ní, ọgbọ́n náà dà. Kì máa ń ṣe ọ̀rọ̀ tí mo mọ̀ sọ̀rọ̀ náà dà. Kì máa ń ṣe tí mo sì dára sí o ló ṣe ṣe mí lógo lójoojúmọ́, ló ṣe dá mi láre nígbà gbogbo. Àánú mo rí gbà ọ́, ọmọ rírì rẹ láyé mi. Mo mọ rírì iṣẹ́ agbára rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo, ni mo ṣe gbé ọ ga.
Ẹ ṣe dá mi sí o, bàbá.
Gbàjẹ́, ìwọ ló ní, gbàjẹ́, tìrẹ ní ṣe, gbàjẹ́, ìwọ ló tọ́ sí. Orin ọpẹ́ mi mọ̀ rè o bàbá o.
Ọlọ́run
Ayọ̀ mi o, mo ní o gbà kó jẹ́ o. Ẹlẹ́dàá mi o, àní o gbà kó jẹ́ o. Olùgbàlà mi o, mo ní o gbà kó jẹ́ o. Alátìlẹ́yìn mi o, mo ní o gbà kó jẹ́ o. Ìwọ tí kò dójú tì mí rí, mo ní o gbà kó jẹ́ o. Ìwọ tó fi mí lọ́kàn balẹ̀, mo ní o gbà kó jẹ́ o. Ìwọ tó ń gbé mi ró o, mo ní o gbà kó jẹ́ o. Ọlọ́run ayérayé, mo ní o gbà kó jẹ́ o. Ẹlẹ́rù níyìn o, mo ní o gbà kó jẹ́ o. Alágbára jùlọ o, mo ní o gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá o. Àní o gbà kó jẹ́ o, ìwọ ni kìkì ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni o. Àní o gbà kó jẹ́ o, ìwọ ni kìkì ìyìn rẹ o pẹ̀lú ẹnikẹ́ni o. Ọlọ́run ayérayé o, bàbá àgbàlagbà, alágbára gíga jùlọ, kò sẹ́ni bí rẹ o. Ìwọ lọ́lọ́run tó ga jùlọ, kò sọ́lọ́run mìíràn o. Mo ní kó gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi ni mo gbé wá fún ọ bàbá o. Ó gbóná fẹ́lifẹ́li o, ẹbọ. Ọlọ́run gbà kó jẹ́ o, ìwọ ló tọ́ sí ni mo ṣe gbé wá o. Ọlọ́run gbà kó jẹ́ o, ìwọ ló yẹ o, ni mo ṣe mú wá o. Ìyìn rẹ kò tọ́ sóòṣà, Ìyìn rẹ kò tọ́ sájẹ́, ìyìn rẹ kò tọ́ sémèrè, ìyìn rẹ kò tọ́ sí oṣó, ìyìn rẹ kò tọ́ sí Sátánì. Ìwọ ló mọ̀ ní bàbá, mo ní kó gbà kó jẹ́ o. Ọpẹ́ mi ni mo mú wá o, ó gbóná fẹlifẹli. Ọpẹ́ mi ni mo mú wá o, ó ga púpọ̀ o. Oore rẹ ti pọ̀ jù, títí lèmi ó máa yìn ọ́. Oore rẹ ti pọ̀ jù, nígbà gbogbo lèmi ó máa gbé ọ ga. Mo ní kó gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá o. Òbí ló kó kéré o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá gbà o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rí àtóbi jù. Máa jẹ́, jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rí o bàbá. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyì tó. Ọlọ́run tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí ní. Olúwa, Olúwa o, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyì tó. Ní gbogbo àgbáyé pátá, orúkọ rẹ̀ tí níyì. Ọlọ́run tó ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyì tó.
Agbanilágbàtàn láì kù síbì kan. Orúkọ
rẹ̀ tí níyì tó.
Adániláre pátá tí kò sẹ́ni tó lè dáni lẹ́bi mọ́ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ agbára ńlá o. Ọlọ́wọ́ ọ̀tún agbára tó ṣohun ńlá ńlá o. Ìwọ làwa yìn tí àwa ń gbéga o. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti nìyí. Ó níyì púpọ̀ o, gbogbo àgbáyé, orúkọ rẹ̀ ti nìyí tó. Gbogbo ayé gbé Jésù ga ọ̀yá. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, ọba, lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà o, òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà rere Ọlọ́run mímọ́. Òṣùbà rere o, alágbára tí ò lọ ní àfiwé. Òṣùbà rere Ọlọ́run àwọn ọlọ́run. Òṣùbà rere o, Ọlọ́run ẹlẹ́rù níyìn o.
Òṣùbà rere ológo nínú ìyìn o. Òṣùbà rere o, Ọlọ́run ológo mímọ́. Ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o. Bàbá àwọn bàbá, àtìlẹ́yìn tó tó rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Bí irun orí mi
jẹ́ kìkì ahọ́n
kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá àgbà o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Adúpẹ́, adúpẹ́, a yìn ọ́ lógo o. Bàbá mímọ́, Ọlọ́run mímọ́, ẹlẹ́rù nìyìn, alágbára jùlọ, ọba tó ní gbogbo ògo, àtìlẹ́yìn tiwa, fún agbára rẹ o tó sàn kalẹ̀ lójoojúmọ́. A mọ rírì rẹ ní àárín wa o lójoojúmọ́, fún ogun tó ń ṣẹ́ nínú ayé àwa àtàwa tí ń gbọ́ wa àtàwọn tí wọ́n wò wá nígun mẹ́rin àgbáláyé. A gbé ọ ga o. Bí irun orí wa ti lè pọ̀ tó, kò mọ̀ tó, kò tó, kò tó rárá. Bí gbogbo ahọ́n wa kọ́ pọ̀ ju yanrìn òkun lọ, bàbá, kò tó fún oore èyí tó ṣe fún wa nígbà gbogbo. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Ó ṣé o bàbá àgbà, ó ṣé o Ọlọ́run wa, ó ṣé o ajúbà rẹ, a kan sáárá sí ọ o. Ó ṣé bàbá, ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, a gbé ọ ga o. Àwa mọ rírì rẹ, làwa ń ṣe yìn ọ́ lógo. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn rẹ̀ ó fi mọ́ lápá rere nínú ayé mi nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí tí ìyìn rẹ ní ojoojúmọ́ lẹ́nu mi láti inú ọkàn mi wá yóò fi mọ́ lápá rere láì sinmi àti àṣẹ ní gbogbo àní òde rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Oyin nítorí alimọ́ gbàdúrà kankan pẹ́pẹ́, ṣùgbọ́n títa agbára yìí àgbà ó ṣe ká gbàtà agbára tán ká sórí ọ̀fẹ́, ó sì ṣe ká gbàtà agbára tán ká gbẹ̀yọ̀ kan náà àdúrà yòókù. Ṣùgbọ́n rí wípé kí ni agbára yẹn, ó béèrè rẹ̀ dáadáa. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ọ̀tá àtàwọn ẹni àti gbogbo agbára wọn fi di àtẹ̀pa àtẹ̀lẹ́gbẹ́ ní àtẹlẹsẹ̀ mi pátápátá yẹ́yẹ́ láì kù síbi kankan ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fi agbé wọ̀ mí títí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fi agbé wọ̀ mí títí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣé Olúwa gbé wọ̀ mí títí. Sọ mi dálágbára nínú rẹ, àìláti mọ ọrùn gbogbo tí jẹ́ ègún, èpè, ọ̀tá àti gbogbo májẹ̀mú ìran gbogbo àti agbára wọn láti mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbẹ́ ní àtẹ̀lóló ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí sí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára pátápátá ni mo bèrè fún agbé Wọ̀ mí wá kún mi fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè tó béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa jẹ gàba, èyí tí mo fi lè jẹ́ alágbára àti aláṣẹ lórí gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, èyí tí lórí gbogbo tí ń ṣe ọ̀tá àtàwọn ẹni ibi tí mo sì mọ bà gbogbo agbára àti gbogbo ogun wọn jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè máa jẹ gàba, èyí tí mo fi lè jẹ́ aláṣẹ lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, lórí gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn pápátá. Àìní orúkọ Jésù Kristi, láti mọ tẹ̀lé wọn ba, láti mọ tẹ̀ wọn pa, àì láti mọ tẹ̀lé wọn ba, láti mọ tẹ̀ wọn ba. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí ní ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò lè ṣe ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí mọ́ takò mi láti lè mọ ìyàn ní gbogbo ọjọ́ ayé mi ní ipòkípò yòówù kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ìyìn mi níwájú Ọlọ́run ayé ọmọ pọ̀ sí àì nínú orin, nínú ọ̀rọ̀, nínú gbogbo tí wọ́n bá ṣe, èyí tí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan agbára kan kò ní lè dí mi lọ́wọ́ tako mi láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ, láti lè mọ fọpá àtòkò fún Bàbá. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sá, Olúwa gbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá tó ká méjì sókè àlọ́ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àyè ó tún lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ láti lè mọ yìn ọ́. O èyí tó pé èyí mọ̀ pé ojoojúmọ́ lọ́lọ́run tó mọ fàyè gbà mí láti lè mọ yìn. Àkókò bọ̀ tá a ní ìlù, tá a ní dùrù, tá a ní gbogbo ohun èlò jẹ́ pé ìyìn yóò wà tó wá rinlẹ̀ ju bí ó ṣe rinlẹ̀ lọ. Tó orúkọ Jésù rẹ̀, ayé rẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé tó fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ láti lè mọ yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tó ga tó tóbi ọdún mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí táyé tó fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọpẹ́ yàtọ̀ fún ọ, láti mọ júbà, láti mọ kànsára ṣe onígbà gbogbo, àyìn láti mọ fi títóbi àtagbára àti wàlẹ́ rẹ̀ hàn ní gbogbo ọ̀nà ibi ní gbogbo yóò kiri láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í dí lọ́wọ́, tí a kì í dí lọ́nà, èyí tí a kì í gbógun ti. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í dí lọ́wọ́, tí a kì í dí lọ́nà, èyí tí a kì í takò lójú ọ̀nà ṣe rere. Bàbá, ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ̀. Ayé kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Èyí tí a kì í gbógun ti ṣe, èyí tí a kì í ṣèbàjẹ́ rẹ̀, èyí tí a kì í ní lára, èyí tí a kì í rọ, tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í dí lọ́nà, èyí tí a kì í gbọ́ lójú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ ṣe. Ó yá kún fún agbára rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́. Ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìgbà keje nìyí o. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí èmi ó fi mọ kóòrè ayọ̀ tó lógo jùlọ ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé àmọye gba ènìyàn lọ́nà igba táwọn náà tí wọ́n mọ̀ jàǹfààní nínú kóòrè ayọ̀ mi láti lè mọ ní ayọ̀ àti dídùn láti yin orúkọ ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọ̀yà gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè mọ kóòrè ayọ̀, èyí tó lógo tó tayọ, tó lójú ọjọ́ ìgbẹ́ tó lójú wọn, àní ní gbọ́ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó lẹ́yìn sókè tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àmọ́yé àwọn ènìyàn nígbà lọ́nà igba, àní wọn ló lè mọ jàǹfààní nínú rẹ̀ láti lè mọ kún fún ayọ̀, káyọ̀ wọn kọ́ mọ kún fún ìyanu, káyọ̀ wọn kọ́ mọ kún fún ìgbàlà, èyí tó bẹ́ẹ̀ tó fi mọ ìyìn orúkọ lógo nígbà gbogbo ọjọ́ gbogbo táwọn náà nípasẹ̀ tiwọn, ayé àwọn mìíràn tó mọ rí gbàlà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọjọ́ wa ti lọ, ṣùgbọ́n gbẹ́ ẹyọ kan yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, òbí rẹ̀ ọjọ́ ní sí ẹmọ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ire ayé mi gbogbo ya kó lé mi lọ́wọ́. Gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi àti ìpín mi, ẹ̀yà kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí rẹ̀ ọjọ́ ní sẹ́ mọ́ Ọlọ́run ayérayé àtòbíjọ gbogbo tó fi jọ́ lọ, gbogbo agbára tó fi jọ́ lọ rẹ ẹlẹ́rù ní yìnyín, gbogbo tó fi jọ́ lọ alágbára tí kò sẹ́ni bí rẹ ni. Ọ̀yá, gbogbo orí àti ẹ̀tọ́ mi tó tọ́ mi àfi kó lé mi lọ́wọ́. Àyà gbogbo orí àti ẹ̀tọ́ mi kó lé mi lọ́wọ́ sẹ́. Àní gbogbo orí àti ẹ̀tọ́ àti pé mi àkó lé mi lọ́wọ́. Ọ̀yá, àní ní orúkọ Jésù, àní kó lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, àní kó lé mi lọ́wọ́. Àní orúkọ Jésù, yà kó lé mi lọ́wọ́. Ọ̀yá, kó lé mi lọ́wọ́, yà kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ ní gbólóhùn kan, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí èmi àti olórí àtàláàánú mi tá fi pàdé àti tá fi tọ́ra tí tá fi ṣe kòǹgẹ́ ara wa, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí èmi àti olórí mi àyè tá fi pàdé ara wa, èyí tá fi tọ́ra wa lọ, ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin ọ̀tá ìran rere, àṣeyọrí ohun rere, àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin, ọ̀yá ẹ run dànù láìsí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, àṣeyọrí, ohun rere, ayọ̀ gbogbo, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti gbogbo ìgbìmọ̀ yín, láìsí àánú, ọ̀yá ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò, àní láìsí àánú pátápátá, àní ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín sẹ́ ní orúkọ Jésù sẹ́. Àánú kákò lórí ayé yín, ẹ̀yin gbogbo ipá, gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti ṣeré àti rere gbogbo, àní ẹ kú dànù, ẹ run dànù gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Títí lèmi ọmọ èèyàn tí mi ọmọ gborúkọ rẹ ga síwájú àti síwájú, àmọ́ gbọ́ ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé ní gbogbo ọ̀nà nínú ayé àwa táwa bí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní síwájú àti síwájú, àmọ́ gba ògo lọ, àmọ́ gba ìyìn lọ. Wọ́n túbọ̀ wá túbọ̀ wọ́n jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára, ìwà láì wá túbọ̀ fẹ́ bó ṣe fẹ́ ọ lọ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára túbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, jẹ́ kí gbogbo ògo yẹn lákòótọ́ mọ̀ jẹ́ kí wọ́n bá ta títí láwọn ọmọ yẹn láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, ẹlẹ́rù níyìn, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn òtítọ́, fún mi nírànwọ́ rẹ, tí kì í dójú tì ní, kí lérò ká gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ayé wa lọ sí ayé wa tí ní ògo bọ́nú ògo. Ẹ̀rí rere ayọ̀ tá a ti yọ̀ níwájú Ọlọ́run lónìí yóò máa pọ̀ sí lójoojúmọ́. Ọpẹ́ wa yóò máa pọ̀ sí lójoojúmọ́ títí láti mọ iye Ọlọ́run lógo. Ọlọ́run sì mọ dábìá nínú ayé wa ní ọ̀tun ní rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ẹnikẹ́ni ò tó sí láti dá wa dúró mọ́, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá ti fìdí rẹ̀ múlẹ̀, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàlọ́.
Àmín, àmín,